Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
You no get money. You can call me small doctor. Ọmọ ìyá tíṣà. Wọ́n ti gbá penalty lọ trolling. Ọmọ bẹ̀tà yé máa sùn. Yé máa sùn. Bẹ̀rẹ̀ jó. Bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́. Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Ìjọ tí mo jó lánàá tó fi pariwo. Ikọ́.
Ọtún ẹ̀wẹ̀, àwọn aláìlú àtòrí.
Ẹ máa jó lọ.
Ọmọ ìyá tíṣà.
Àwọn jẹ̀sí wọlé, wọ́n ti gbé water bottle wọn dání. Bóyá yé máa sùn.
Bóyá yé máa sùn.
Bẹ̀rẹ̀ jó.
Ọmọ bẹ̀tà gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́.
Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀.
Ọmọ ìyá mi gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́.
Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀.
My belle o. Èmi my belle o. I no wan dey upload come back money o. Lójoojúmọ́, lẹ́kí fẹ́ máa wọlé. Àrẹ̀mọ Gúúsì pẹ̀lú ẹ̀sẹ̀. Strawberry làwọn jágò, Túndé wáyà, Túndé mọ̀.
Senegal Congo, orange kòkó ọmọ àgbáyé máa sùn.
Ọmọ bẹ̀rẹ̀ yé máa sùn.
Generator shine.
You can call me small doctor. Ọmọ ìyá tíṣà. You see this year, you see next year, you pay this year, you go pay next year, you dey pay this year, you go pay next year. Kò sí kú méjì wá o, àkékè làwọn
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.